Ẹ bọ́ sínú ẹ̀tọ́ yìí. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin káàárọ̀ òjíire, gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá ní àgbáyé. Hey, ẹ̀yin tèkìtì, ẹ̀yin tọ̀yọ́, ẹ̀yin tìbàdàn, ẹ̀yin tọ̀ṣun, ẹ̀yin tàbẹ́òkúta, gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá, ẹ kúlé o. Látúbalẹ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà ní city Washington DC, níbi tí Joe Biden tó fi ṣe ibi ìjókòó. Àwa ọmọ Yorùbá a wà níwájú Black Lives Matter Plaza níbi tí a ti fi ara wa sí láti bẹ̀rẹ̀ ètò ìwọ́de àti ìfi ẹ̀dùn ọkàn wa hàn fún gbogbo àgbáyé. Nítorí pé kí ni? Yes, ẹ ṣe bàbá mi, àwọn bàbá wa nìyí, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá. Odùduwà Nation!
Now.
Odùduwà Nation!
Now.
Yorùbá Nation! Now, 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 now.
Wá bá mi fi ẹ̀rọ ẹ̀ ó máa station yẹ kó mọ̀.
Odùduwà Nation now! A ò tí ì bẹ̀rẹ̀ o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò, nítorí pé kí ni, ọjọ́ 3 gbáko la máa lò ní ìlú Washington DC, níbi tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ti tú yáyá, tí wọ́n ti tú yàyà jáde wípé àló tó gẹ́, ó tó gẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyà tó gẹ́, ìṣẹ́ tó gẹ́, ìmúnisìn tó gẹ́, ìwà ẹrú ó tó gẹ́. Kí ló dé? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Ẹ wo, ẹ ò tí ì rí nǹkan kan o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́, a ṣe ń retí àwọn ènìyàn wa, ṣùgbọ́n a ní ká wá lọ pé a ti dé o. Ní kó sọ fún toko, ẹni tó wà lóko kó sọ fẹ́ni tó wà nílé, ẹni tó wà lójú ọ̀nà kó sọ fẹ́ni tó wà ní inú mọ́tò wípé Odùduwà Nation ti gbéra báyìí ní ìlú Amẹ́ríkà. Wọ́n ti sọ wípé àwọn ti ṣetán láti padà sílé bàbá wọn, àwọn ṣetán láti padà sọ́dẹ̀dẹ̀ wọn, wọ́n ṣetán láti padà torí pé ilé bàbá ọmọ kì í ba ọmọ lẹ́rù. Àwa la ní ilé, àwa la ní ilẹ̀, àwa la lọ́nà, àwa ní gbogbo ibi, àwa lọ́lọ́run fún ní ilẹ̀ tó lọ́ràá tó ń ṣàn fún wàrà àti
Àwa la lépo, àwa la lépo.
Bẹ́ẹ̀ ni bàbá mi, àwa la lépo, àwa la ní iyọ̀, àwa ní ayé, àwa lọ́gbọ̀ adúláwọ̀. Bẹ́ẹ̀ ni, àwa lọ́lọ́run jọ gbogbo ẹ̀ fún. Bẹ́ẹ̀ àwọn èèyàn wa lẹ́tí rí yẹn o, ẹ̀rí kan o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Torí náà pé ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire níbikíbi tẹ́ ẹ ti ń wò wá, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ má jẹ́ kí wọ́n ṣe ọkàn yín dàbòdàbò ṣìbòṣìbò, ẹ má jẹ́ kí wọ́n dà yín ríboríbo wípé ẹ jókòó sílé. Ẹ má jókòó sílé yín. It is time for you to speak out. It is time for you to talk. It is time for you to take your right. And what is your right? Your freedom is your right. Because why? God who created you and I. Ẹni tó dá ẹ̀mí àti nígbà tó dá wa, kò dá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ màmá mi, èdè wo ni wọ́n sọ lórílẹ̀-èdè Nàìjíríà?
Yorùbá ó pọ̀ lóríṣiríṣi wọn àtàwọn ọmọ Yorùbá àti Yíbò lórí àṣẹ lè pé ní Nàìjíríà.
Mọ́mí, ẹ mọ̀ lọ́dọ̀ mi, kò sédè tí Nàìjíríà ń sọ torí pé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè. Tá a bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè, à ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tó ní èdè kan, tó ní àṣà kan, tó ní ìwà kan, ó wá ní ilẹ̀ tí a fi dá wọn mọ̀, tí ẹlẹ́dàá dá wọn sí. Nígbà tí ẹlẹ́dàá dá àwa, ó dá wa sí ilẹ̀ Yorùbá. Ó wá fún wa ní èdè kan ṣoṣo. A ní ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú jẹ́jọ́m, ẹ kú gbogbo ẹ̀, ẹ kú ìjókòó, ẹ kú dìde, ẹ kú ilé, ẹ kú ọ̀nà, Ẹ kú ewu ọmọ, Ẹ kú gbogbo ẹ̀.
Ẹ kú ìnáwó. Ẹ kú ìnáwó.
Àwa la ní èdè, àwa la ní ẹwà èdè. Ẹ jọ̀ọ́, kí ló ń jẹ́ ẹ ní ti ẹ̀gbẹ́dẹ̀ wọn náà torí gbogbo ìdojú.
Yorùbá Nation! Yorùbá Nation!
Náà.
Yorùbá Nation! Ẹ jọ lọ gbé megaphone kékeré kékeré yẹn lẹ̀, illegal ni. Èwo ni? Ẹ́? Ó Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
When I say Yorùbá nation, oh, ah, you don't ẹ wá, ẹ wá, ẹ ẹ ẹ when I say Yorùbá nation, you say no going back. That's right. When I say no retreat, you say no surrender.
Yorùbá nation.
Ó yá, ọmọọba, ọmọọba.
Yorùbá nation.
Ọmọọba, ẹ lọ sórí stage.
Yorùbá nation. No retreat.
No surrender.
No retreat.
No surrender.
No retreat.
No surrender.
Yorùbá nation. No back. Yorùbá nation. No looking back. Yorùbá nation. No looking back. Iléyá.
Iléyá o, ọmọ Oòduà.
Iléyá.
Iléyá.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Bí a kò bá mọ bí à ń rè,
Ṣé kó yẹ ká padà sílé? Kájà wá nú àpọ̀n tí ó yọ, ká tètè gbómi làkàná.
Iléyá.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Yorùbá nation. Yorùbá nation. When do we want it?
Now.
When do we want it?
Now.
How do we want it? Referendum. How do we want it? Referendum. Yoruba nation, no going back. Ladies and gentlemen, I know we've already started. But before we go ahead and continue, I want us, all of us here, to give three gbòòsà for those of you that are here presently, physically, that are able to make it down. Let us go. Three gbòòsà.
Gbòòsà, gbòòsà, gbòòsà.
I want us to give another three gbòòsà collectively for our Yoruba world leader in person of.
Kẹ́nìkan gbé picture ti ààrẹ, kẹ́nìkan gbé ti Sunday Igboho, kẹ́nìkan gbé ti.
Ó yá, ó yá, ẹ gbé fọ́tò.
Ẹ gbà, ẹ gbé ti Sunday Igboho jẹ́ mẹ́ta. A fẹ́ ṣe ókú tí.
Ibi ni kẹ́ kọjú sí. Ok.
Ó yá, ẹgbẹ́ méjì, ẹ máa gòkè ní ẹ wà lẹ́lẹ̀ ilẹ̀ lẹ́yìn bẹ̀rẹ̀ kan ní action ti bẹ̀rẹ̀ ni ẹ.
Ó yá, ẹ jọ.
Ó yá, yá yín màmá wa. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra.
Jọkẹ́.
Ó yá, yá. Ẹ fi flag yẹn kó bẹ kó flag yẹn kẹ́ kó flag gbogbo kí ni lura. Yorùbá
nation. Yorùbá nation.
Ṣé máa bá mi ṣó ẹ? Ẹ máa bá mi fídíò ẹ. Mo fẹ́ lọ gbé fọ́tò. Ẹ eléyìí eléyìí.
Yorùbá nation.
Ẹ má jẹ́ kó touch kó máa Kó máa kú, ẹ má yẹ kó kú.
Three gbòòsà.
Gbòòsà! Where is everybody?
We are going to give three gbòòsà.
Where is everybody?
Ọdún, where are you with my oh you have Facebook live?
Ọdún ọdún from Philly.
Ó kàn fi kíní yẹn lẹ̀, ó lọ bí o mọ tọ́jú wa o.
We are going to give three gbòòsàs.
Let everybody.
Baba.
One, two.
Bàbá méjì ló wà. Àti bàbá
One, two. One, two. One, two. One, two. One, two.
Ẹ jẹ́ fún mi lọ́rọ̀ sọ̀tọ̀ náà.
One, two.
Ẹ jẹ́ fún mi lọ́rọ̀ sọ̀tọ̀ náà àbí tẹ́ bá máa.
Sọ̀rọ̀ sókè.
Give me the mic, please.
Sọ̀rọ̀ sókè. Hello.
Yorùbá nation. Yorùbá nation. Oh, inú mi ò dùn lẹ́sọ̀ ọ̀rá sọ bí ẹni ẹ̀ ti jẹ́ wá ni. Yorùbá nation. Ọdún tó ní mi wá sí ní Nàìjíríà tá a máa bẹ̀rẹ̀. Yorùbá nation. No retreat.
No surrender.
No retreat.
No surrender.
Yorùbá nation.
No going back. When I say Yorùbá nation,
We are going to say no going back. Please, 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 if you don't mean it deep down that no going back, please don't say it.
Okay.
You are not going to
You have to go back to back.
Okay.
To get that is
When you are saying no going back, what do I say?
we are recording from Everybody
Okay.
Got to mean it.
stay at the back.
Yorùbá nation.
No retreat.
Yorùbá nation.
No
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Ladies and gentlemen, ọmọ pàtàkì, at this point, we are going to give some powerful three gbosas to the people
On the ground.
that merit those three gbosas. We are yet to start. This is just a warm up. What do I say? This is just a goddamn warm up.
Warm up. Up. Okay.
They're going to hear when in DC today and all over the world. What do I say? They will hear it. Ó máa ṣe kí ni?
Ó máa gbọ́ wa.
Kí ni mo pè é? Ó máa ní nǹkan mi ò kàn ó máa lẹ tíkà, ó dẹ̀ máa ná tíkà mi ò kàn wọ́n tíkà lásán kó tún gbẹ́gbẹ́ ara wọ Yorùbá nation. Ó dẹ̀ ti ṣe kí ni? Ó ti loud already. Kí ni mo sọ? Ó ṣe kí ni? Ó ti loud. So therefore, we are going to give three gbosas. Not to our mommy, but indirectly to our mommy. Orúkọ ta náà kọ síbí? Sheikh Abdul Rahim Aduanigba, the one and only our Baba Chief Imam Yoruba land, all the way from Kwara, Ilorin in Nigeria. Let us go. Three gbosas for three gbosas for Sheikh. Let us go. Gbosa, gbosa, gbosa. Thank you very much, my dear brothers, mommy, and sisters. Three gbosas for the one and only Akọni Akọgun.
Olórí ogun.
Akọgun youth, akọgun ọ̀dọ́ gbogbo Yorùbá land, ìtẹ́sí Májàsọ́lá. Ẹ ṣé bàbá mi. Májàsọ́lá, the one and only Chief Sunday Adéyẹmọ.
Ẹni tó lọ rán.
Adéníyì Adéyẹmọ.
Ẹni tó lọ rán.
Popularly known as what? Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà. Ifá kó tó di pé a máa gbé three gbòsàs fún Ìgbòho Òòṣà, a máa kọ́kọ́ kíra mẹ́ta. Tí bá sọ pé ẹ kíra mẹ́ta fún bàbá ọ̀, ẹ sọ pé ee ee ee.
Yeah.
Gbogbo ẹ̀yin tẹ̀ wá bí láti bẹ̀rẹ̀ jáàmà ẹ wá pariwo Ìgbòho Òòṣà.
I can't hear you.
Ẹ jọ bá ṣe ń mẹ́yẹ bọ̀ lápò. Ìkírà mẹ́ta fún bàbá o. Three gbòòsà fún bàbá o.
Gbòòsà!
Gbòòsà! Gbòòsà! Àwọn eléyìí tún yàtọ̀, èmi ò tí ì rí any member of OPU níbí. So èmi náà mo máa stand in fún wọn because èmi náà ni director, former director Oòduà Progressive Union in the whole 50 states of United States of America. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
There's a bug right there. Bug, bug.
So
Yeah, I don't like it.
So bó ṣe lọ nìyẹn. So a máa ké ìkírà, ṣùgbọ́n kó tó di pé a ké ìkírà mẹ́ta àti òòṣà mẹ́ta fún bàbá wa rẹ, inú mi dùn pé bàbá wa náà wà pẹ̀lú wa ń bí tọkàntara bí wọ́n tiẹ̀ sí pẹ̀lú wa physically. So to God be the glory. A wà lórí social media rẹpẹtẹ. Mo fẹ́ fi àǹfààní àti àkókò yìí ké sí àwọn brothers wa àti sisters wa tí a jẹ́ member OPC àti OPU tí a wà ní ìlú Amẹ́ríkà, ní pàtàkì Maryland, Washington DC, Virginia, New York, New Jersey, Delaware, Michigan, Boston, gbogbo àwọn tó lọ sọ́wọ́ ìsàlẹ̀ yẹn tó máa ń sọ̀rọ̀ Atlanta. Tó máa dé wà ní Atlanta. Any Atlanta in the house? Give it up to all Atlantas in the house. Hey! Any New Jersey in the house? Any Delawarean in the house? Any Washington DC in the house? Any MD in the house? Any Boston in the house? Any Dallas in the house?
Washington State.
Ẹ jọ, chama. Dallas in the house. Ìbọ̀lẹ̀ tí wọ́n náà àwọn olùtí òní ti wọ̀ ẹ́. Any South Carolina in the house? Any North Carolina in the house? Any Florida in the house?
Yeah.
Any Seattle DC? Any Seattle, Washington, West Coast in the house? Hey, Baba Roko, you are recognized.
Who is that?
Any Connecticut in the house?
Are you from
Eégún lánàá ṣe kí ni? Àwa ní ọ̀gá àwa náà ní eégún ńlá. Better be represented than wà ní ẹ̀ka gbèsè létí ẹ̀. Any Chicagoan in the house?
Maryland kọ́.
That doesn't count.
Maryland. Maryland.
Any in the house? Any Virginia in the house?
West Virginia. West Virginia.
Any West Virginia in the house? Hey, give it up to my sister. Any other state in the dárúkọ? Any Dallas, Texas in the house? Any in the house?
Woo! I will stand for them.
Ẹ jẹ́ ká máa wọ́ ọmọ fún New York, ẹ ṣe báyìí.
Máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tiẹ̀ láti yọ ẹ máa lò láti lè kíni. Any New Yorkers in the house? Up New Yorkers! Ẹ má fọwọ́ kan bọ̀bọ̀ yẹn. Ara wa ní, ara wa ní bọ̀bọ̀ yẹn, New Yorker ni. Up New York! Up New York!
Up Washington! Up Seattle!
Wo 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 bí wo sẹ̀ wo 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 bí wo sẹ̀. Ààrẹ dà ààrẹ ọmọ àrùn lẹ́yìn bá lẹ́yìn ṣe ṣó ẹjọ́ wa ṣe ṣó òbí kẹ́ wá gba máì. So bó ṣe ń lọ nìyẹn. So bó ṣe ń lọ sí ni pé.
Yeah, don't forget Gani Adams though.
So nísìn nínú gbòòsà àwọn tíá àwọn tíá.
Ọọ̀ni of Ife, don't forget, I mean, not sorry, Ọ̀yọ́, Aláàfin of Ọ̀yọ́, don't forget him.
We go to give three.
Yeah, we're going to give all those people honor that is supporting us.
I wish they bring his picture.
Yeah. Washington in the house.
Woo! Which Washington?
Ààrẹ Almaroof. Ọmọ Ọ̀rànmíyàn in the house. Èyí lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ nítorí pé àwa dúpẹ́ pé ọmọ kóòtù òjìrè gidi ni wá. Àwa ti kúrò nínú ọmọ lọlé lọ gbèsè wá.
Láláì.
Àwa dẹ̀ ti kúrò nínú ọmọ Oòduà tó wà lù òyìnbó tó gbàgbé ilé.
Bẹ́ẹ̀ni o.
Àwa ti kúrò nínú ọmọ Oòduà tí ò ní lè sòótọ́ ọ̀rọ̀.
Right on.
Àwa ti kúrò nínú ọmọ Oòduà tó ń ṣekú ṣẹyẹ.
Tó kàn fẹ́ jàǹfààní ọmọ Oòduà bọ̀ tí ò fẹ́ ṣiṣẹ́ ọmọ Oòduà.
Tó ń gbàbọ̀dé ọmọ kóòtù.
Tí ò fẹ́ contribute, yes.
Àwa ti kúrò nínú ọmọ Oòduà tó ń ṣiṣẹ́ akọni. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀ni Washington DC la wà. Ẹ ní sùúrù fún wa. Ẹni tó bá ti sọ òyìnbó bí a máa fún ẹ̀ o.
Okay.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti sọ òyìnbó bí a máa fún ẹ̀.
Ẹ jẹ́ gbogbo àlọ́ sẹ́yìn.
Wọ́n ní pé ká má Ká lè capture wa.
Ilẹ̀ kí ló ń pè bí?
Ẹ kábílẹ̀ káṣọ.
Ká lè capture wa.
Give it up to all
Lẹ́yìn òun. Tó bá lọ dún lẹ́yìn òun, ìbá ti káṣọ aṣọ máa káṣọ.
Ẹ wo, ó máa nẹ tíkẹ́, ó máa ṣe kí ni, ó máa láàgbọ̀n. Brother kan pè mí lé. Ṣé mo pé mi ò ń purọ́? Bá a ṣe ń purọ́, mi kì í purọ́ lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́.
Èmi náà record fẹ́yàn ní.
Ẹ jọ, brother kan pè mí lé. Wọ́n.
Ṣẹ̀ṣẹ̀, mo fẹ́ sọ fún yín, mo gbàgbé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fi Atlanta lẹ́sìn pẹ̀lú amplifier speaker.
Tí a bẹ̀rẹ̀ lọ sẹ́yìn.
Wọ́n ní ẹnìkan gbélé fún mi kí mo bó record ẹ̀ ni.
All right, At this point, when I say go, we go give
À ń record bí.
You need a stand.
three wonderful gbòsàs to the olórí ogun of gbogbo
Any stand?
Oh, okay, good.
Yorùbá land.
Could you help me put it here? It's not
Aṣíwájú ogun of gbogbo Yorùbá land. Wọ́n ní olórí ogun ní kíni lógun máa ń dorí kọ. So therefore, ladies and gentlemen, let us go with three. Máa wọ jẹ́ ní sùúrù náà tí kàlà ṣe ṣe. With first three ìkíràs and then three gbòsàs fún Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Ige Adams. Ìkírà mẹ́ta fún bàbá o. Hey, hey, hey. Three gbòsà fún bàbá o. Gbòsà, gbòsà, gbòsà. Ẹ ṣáà fún yín. Ẹ̀yin brother mi, sister mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Ààrẹ, ó yẹ kẹ́ wà ń bí ni o. Gbogbo ìlẹ́gà mi ti tẹ́ ló ń ṣẹlẹ̀.
Kò mú stand yẹn.
Ẹ jọ ṣe rí ẹni tó mú Yorùbá Nation láti wà ní sẹ́ẹ̀dì UNPO. Wọ́n ní ẹni tí ọlá pọ̀ sí ni mọ́mì ni a máa ń gbọ́lá fún. It gives me a great pleasure torí eléyìí ju agbára mi lọ́dẹ̀ ju ẹnu mi lọ. So I want to invite, màá kàn bá wọn ṣe náà láti lẹ̀, but I want to invite Dr. Wunmi Lawal, she's our mommy, to introduce to us gbogbo grammar yẹn, but wọ́n máa sọ grammar yẹn, wọ́n máa fi èdè Yorùbá náà máa fi sọ grammar yẹn. Wọ́n máa wá introduce bàbá wa emeritus because àwọn tún kàwé ju àwa lọ, àwọn tó kàwé pátápátá lélẹ́yìí. So wọ́n máa introduce bàbá wa number one with three ikiras and then three gbosas. Three Three ikiras and seven gbosas.
Bàbá o, bàbá o, bàbá o.
Three ikiras and seven gbosas.
Bàbá o, bàbá o.
Olúwa dá bàbá sí.
Bàbá o,
Bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa.
Bàbá o, bàbá o, bàbá o.
Olúwa dá bàbá sí fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá jọ.
Àwa rèé.
Ẹ ṣeun, ẹ̀rí ṣètì.
Láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin kọ́ ẹ, a máa rí yín bá.
Láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ṣe fún mi ní ọgbọ́n àti ìgboyà tó wọ ìgboyà lọ́wọ́ ẹ̀kọ́. Ẹ̀yin gan lẹ́yìn tí èmi lọ síwájú.
Ẹ ṣé, ìyá wa.
Ẹ wọ́n máa ń sọ pé àgbàlagbà máa ń gbà ní, ṣùgbọ́n mi ò ní gbà fún Fúlàní.
Oh yes.
Abẹ́ bá gbà fún Fúlàní.
Àgbà.
Láyé.
Never.
Kò sí ẹ tó máa gbà nù wa. Àfi ọmọ Yorùbá ọmọ àlè ló máa ní kí Fúlàní wá gba Ìlọrin ni o, Èkìtì ni o, Oǹdó ni o, Kogi ni o, Òṣogbo ni o, Èkó ni o. Kò sí àkàjọ náà wọn ò bí wọn re. Nítorí pé nígbà tí Ọlọ́run ti dá àwa ọmọ Yorùbá ló ti ṣe wá lólórí. Àbẹ́ àmọ̀pọ̀ lórí mi yín ṣá. Gbogbo ibi tí mo dé ní mo ẹsẹ̀ ní gbogbo ibi tí mo dé ní orílẹ̀ èdè Amẹ́ríkà, South America, ní France, ní Belgium, wọn ò rí èèyàn kọ́kọ́ pè àfi àwọn ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá ń wá dókítà àsìkò, ọmọ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá tiẹ̀ ń wá ọmọ Yorùbá ògidì tó ra airport Ògúnlẹ̀sì, àwọn ni ẹ máa rí mbẹ̀. Ó ní owó tí ó tó ṣe pé àgbà náà lè wọbẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
A tún wá ní lọ́sàn-án yìí, inú mi dùn pé ìjà yìí bá wa, ó bá mi láyé. A wà níwájú White House láti sọ fún àwọn Amẹ́ríkà. Ah, okay. Yí pé àwọn bàbá wa, àwọn bàbá tó dúró bíi bàbá, àwọn bàbá ríjà mọ́sà, arọ́mọ́sọ̀lẹ̀, àwọn bàbá tó ń fi àyà di ọ, tó fi ń fi àyà di ọmọ, wọ́n ti di Olódùmarè, wọ́n fi àyà, wọ́n fi fẹ́ gba ikú àwọn ọmọ wọn.
Brother.
Bẹ́ẹ̀ lẹ́nu bàbá tó lọ́dọ̀ la wa tó mọ̀ kí wá, bẹ́ẹ̀ ló dé àwọn ìyá gidi lẹ́yìn, àwọn ìyá wa lóríṣiríṣi support bàbá wa. Lọ́sàn-án yìí, mo fẹ́ kéde fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o.
ṣeré.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Ó fẹ́ràn wa.
Mọ iyì ọmọ.
A ní bàbá kan.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Kò fẹ́ wá ṣeré.
Wà lẹ́yìn lẹ́yìn.
Ó fà kú lọ́wọ́. Tẹ̀mí ló fún wa ṣe. Ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin èèyàn mi.
Lẹ́yìn lẹ́yìn.
Mo wá fẹ́ fún wa ní ìtumọ̀ bàbá tá à ń pè ní bàbá wa emeritus. Ah, tí ọmọ wa bá gba emeritus, gbogbo dúkìá ilé ayé kò lè ra emeritus o. Ọgbọ̀n ọ̀jọ̀gbọ́n, àwọn olùkàwé, àwọn onímọ̀ tó tún ju onímọ̀ lọ. Bó ṣe kàwé ló ní làákàyè, bó ṣe kàwé ló lọ́gbọ́n, bó ṣe kàwé ló lóye. Ó wá dúró, ó fi àyà gba gbogbo tí a fẹ́ gbà, ó ló ti yá. Tọ̀rọ̀tọ̀rọ̀ tó fi ń sọ̀rọ̀, tókúntókún tó fi ń sọ̀rọ̀. Àwọn bàbá wa ń lọ pé 70, ìyẹn ni pé wọ́n gba tó pé 90, ṣùgbọ́n kò kéré bàbá wa o. Bó ṣe ń sọ̀rọ̀ ló ń lọ kiri. Táwa ni bàbá tí mò ń sọ yìí? Ẹ bí wípé ta ni bàbá náà? Ẹ ṣe èèyàn ọmọ Yorùbá ògidì. Bàbá wa náà là ń pè ní ọ̀jọ̀gbọ́n. Àlè ṣubú. Yes. Bẹ́ẹ̀ ni o, Jésù ni mo fẹ́ yìí. Bàbá wa náà là ń pè ní ọ̀jọ̀gbọ́n, olùkàwé, alágbára nínú àwọn ẹ̀kọ́. Tó bá fún ẹ ní professor, tó bá ti fi emeritus sí, gbogbo àgbáyé ò tí mọ̀ ẹ́. Gbogbo àgbáyé ló mọ bàbá wa yìí tí à ń pè ní ọ̀jọ̀gbọ́n Stephen. Ah, alágbára dẹ̀ ní Stephen nínú oko. Stephen ní ọ̀run ṣí fún, ọ̀run ti ṣí fún àwọn ọmọ Yorùbá. Nítorí bàbá tó ti wá lẹ́yìn, Ọlọ́run ti ṣí ọ̀run fún pé máa lọ. Mò ń wẹ̀ yẹn. Alágbára ló ń jẹ́ Stephen ní ọmọ ogun. Ó wá jẹ́ Bánjí.
Ẹ máa sọ fún bàbá pé bó o lọ́mọ ogun.
Yes. Ọlọ́mọ ogun.
Ẹ̀yìn rẹ wò.
Bó o lọ́mọ ogun, bí o lọ́mọ ogun. Ẹ̀yìn rẹ wò. Bó o lọ́mọ ọba tó o lọ́mọ ọba.
Ẹ̀yìn rẹ wò.
Bó o lọ́mọ ogun, bí o lọ́mọ ogun.
Ẹ̀yìn rẹ wò.
Bó o lọ́mọ ogun, bí o lákọ̀ ogun. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin bàbá mi, inú mi dùn lẹ́nìí. Bẹ́ẹ̀ kì í ṣe inú sàárè ní kíní ìsìn bá mi. Ń tàdé máa ṣe lẹ́nìí yìí, àrọ́mọ̀rọ́mọ́.
Àṣẹ.
Èdè tí ọ̀run máa dé.
Àṣẹ Èdùmàrè.
Nítorí pé orúkọ bàbá wa gan rò wá.
Bẹ́ẹ̀ ni o.
Ó ní Bánjí Adébánjí. Ìyẹn ni pé adé Ọlọ́run ọba ti jí wa.
Oh yes.
Ó ti jí wa sí.
Bẹ́ẹ̀ ni.
A ti jí àsùnmọ́.
Bẹ́ẹ̀ ni.
Òun ní Stephen Adébánjí. Ẹ wá wo orúkọ náà, Akíntóyè. Ọmọ oyè ni wá, ọmọ ọba ni wá, ọlọ́jọ̀gbọ́n alákíkanjú ni wá, àkọ́gun ni wá, ọ̀túnba ni wá. Àwa lọmọ aládé, àwa lọmọ oníkùkẹ̀rẹ̀, àwa lọmọ olóye, àwa lọmọ aláṣẹ, àwa lọmọ aṣọ, àwa lọmọ oníṣiṣẹ́ ṣiṣẹ́, àwa lọmọ ọlọ́rọ̀. Nítorí náà, bàbá tó fẹ̀yìn gbẹ gbogbo ẹ̀ fún wa ni. Ó wá fi Ọlọ́run, Ọlọ́run Síbìnì, Ọlọ́run Ábúráhùn, Ísákì àti David, ó fi gbá wa lẹ́yìn. Nítorí náà, ṣe ti ready láti ṣe gbòòsà? Àkọ́kọ́ máa ṣe ìkírà mẹ́ta fún bàbá wa Stephen Adébánjí. Ah, Olúwa ti bá wa jí o, ẹ̀yin èèyàn mi.
Oh yes.
Olúwa wa ò sùn o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tí ò fẹ́ ká lọ, wọ́n máa sun oorun òjijì ni o.
Oh yes.
Ìkírà mẹ́ta fún bàbá wa Stephen Adébánjí Akíntóyè.
Ìkírà mẹ́ta fún bàbá o.
Àwa fẹ́ ṣe gbòòsà. Ẹ jẹ́ kí gbòòsà yín kó knock down. Nítorí bàbá wa ọ̀jọ̀gbọ́n inú ọlọ́lá, ẹni yẹ ẹni ẹ̀yẹ. Gbòòsà, gbòòsà méje la máa ṣe fún bàbá nítorí olórúkọ.
Olórúkọ ńlá ni bàbá. Ẹni tí ọ̀run ṣí fún tó ń wo òkè ọ̀run tọ́lọ́run dẹ̀ ń sọ fún pé sórí ọ̀run ibi tó ń lọ nìyẹn. Bàbá wa máa fi ara rẹ̀, ó máa gbádùn wa, ó máa bá wa dé ilẹ̀ lérí, ó máa fi èrìgì jóbi, ó máa fi ọ̀pá tẹ̀lé níbùjẹ ẹran. Á wá rí wa lẹ́yìn, á máa rẹ́rìn. Ẹ máa dúpẹ́ fún bàbá wa. Àwa ṣe gbòsè méje fún bàbá wa. Ṣé o ti yá àbó o ti yá yín ọmọ Yorùbá?
Ó ti yá.
Ó yá o, gbòòsà!
Gbòòsà! Gbòòsà! Gbòòsà!
Gbòòsà!
Odua TV Radio covering for you from America, Washington DC, for Yoruba Mega Rally.
Ẹ ṣé o, ìyá wa.
Now, Ọmọọba.
Hello, everyone. We need everyone to move to the yellow lines.
Okay, we are proceeding to the yellow line now. Odua TV Radio live from Washington DC for Yoruba Mega Rally. And here comes our queen, Omoba Adejoke Adelanwa.
Thank you, thank you, thank you. I welcome everybody once again to this rally, a protest and we are just starting. So stay tuned. You aren't seen anything. You will be seeing different things and many things tonight. Just stay tuned. Bóyá ọmọ Yorùbá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, so ẹ má kánjú, ẹ má kánjú rárá. Odùduwà á gbè wá o. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ jẹ́ ká dúró.
Hello, everyone. Hello, Washington, D.C. Hello, my brothers and sisters of Yoruba extraction. Mo máa sọ Yorùbá, ẹ jẹ́ kọ́kọ́ sọ òyìnbó náà sọ Yorùbá, gbogbo ẹ̀ náà ni máa sọ. Ṣó yé yín? That was a very great prelude. Wọ́n ní pé bí ọ̀la ṣe máa rí èní la ti mọ̀. So officially, we are starting this event with our national anthem. So can we have the national anthem, the Yoruba national anthem, please? Okay. All right, so welcome again to a 3-day event at Washington, D.C. Gẹ́gẹ́ bí àwọn màmá wa ṣe sọ, ipe ibi tá ipe tá ti bẹ̀rẹ̀ yìí is just the beginning, so mariwo láṣìírí àti
Yọkẹ́, wá kẹ́mi náà lọ dúró sọ̀hún. So I'm a station.
So without any much ado, we will begin with the national anthem, and then it will be followed by prayers in the Islamic, Christian, and the traditional religion language. And then after that, we will have our chairman, Prophet Ologunloluwa, our able chairman, to address us and officially declare the event open. Kí ni gbogbo nǹkan tí mo sọ yẹn, gbogbo òyìnbó tí mo sọ yẹn? Mo ní ẹ kú lé sí Washington DC àbí ẹ káàbọ̀ sí Washington DC dẹ̀ ní fún Yorùbá Mega Rally, fún 3-day Yorùbá Mega Rally tá a máa ṣe. Ó bẹ̀rẹ̀ láti èní, ọ̀la Friday àti Saturday, àwọn akíkásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀ ní Saturday.
Orílẹ̀-èdè mi á dúró, òmìnira dé.
So lẹ́nìí yìí, a máa bẹ̀rẹ̀ ṣíṣe yìí lẹ́nìí pẹ̀lú national anthem wa, our Yorùbá national anthem, very beautiful. Lẹ́yìn ìgbà yẹn, àwa wá àwọn bàbá wa àbí ìyá wa Tí wọ́n máa ṣàdúrà fún wa pẹ̀lú ní èdè Kìrìsìtẹ́nì. Then àtúwá àwọn bàbá wa náà, wọ́n á tún wá ṣàdúrà fún wa pẹ̀lú èdè Mùsùlùmí. Lẹ́yìn ìgbà yẹn, àwọn elédè títí wa, àwọn ìṣẹ̀ṣe wa, àwọn náà gbàdúrà so that ká lè bẹ̀rẹ̀ event yìí. After that, bàbá wa, chairman wa, Prophet Ológunlolúwa, àwọn náà wá wá officially open event yìí fún wa. So ká má fa ọ̀rọ̀ gùn púpọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Yorùbá national anthem. Do we have the national anthem ready?
Kí gbogbo ẹ̀yin àgbà àti gbogbo tó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ ní pàápàá jùlọ.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Now, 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 now! Ọmọ Oòduà ni mí tọkàntara. Ọmọ Oòduà ni mí tọkàntara. Ọmọ Oòduà ni mí sẹ́ tọkàntara.
Olódùmarè á gbé gbogbo
While we're waiting for the national anthem, we may as well just start singing national anthem. Okay. Oya, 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 national anthem. One, two, three. Iṣẹ́ wa ilẹ̀ wa.
Àwọn wà lórí kámẹ́rà.
Orílẹ̀-èdè wa.
You on the camera.
Kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ tayọ̀lá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa.
Ẹ ti àdọ́tọ̀ wọn Yorùbá kan.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Beautiful. I love that song. I love it. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation now. Yorùbá nation now, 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 now. The next item.
Yorùbá nation! Yorùbá nation! Are you tired? No! No retreat!
Media is a media.
You are the media.
Thank you. God bless you. Thank you.
Ẹ ti àdọ́tọ̀ wọn Yorùbá.
Thank you, Mr. Evangelist Ige. So I would like to call on our mother, Dr. Wumi Lawal, to pray for us in the Christian way. Màá pè ìyá wa, Dr. Wumi Lawal, wọ́n wá gbàdúrà fún wa ní èdè àwọn Kìrìsìtẹ́nì.
Ẹ ṣé, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin àgbọ̀n mi ní àwa lè rí. Ẹ jẹ́ ká pe Ọlọ́run ọba wa pé Olúwa Ọlọ́run alààyè, Olówó títí, Olúwa Ọlọ́run òdodo. A fi ọpẹ́, a fi ìyìn fún orúkọ mímọ́ yín. A gbé yín ga nítorí kò sí ẹni tí ó tó yín. Ẹ̀yin lọ́ba tó tóbi jùlọ. Ẹ̀yin ni ìró àlá. Ẹ̀yin lọ́wọ́ lọ́wọ́ gbọgbọrọ tí ń yọmọ inú ọ̀fìn. Ẹ̀yin ni ìdìpá. Ẹ̀yin ni òòrùn tó ràn lọ́sàn-án, láàárọ̀, lọ́lù. A dúpẹ́ lọ́wọ́ yín pé a rí yín bá bàbá wa àti Ọlọ́run wa ní wákàtí ọ̀wọ̀ yìí. Bàbá mi àti Ọlọ́run mi, àwọn ọmọ yín, ọmọ Yorùbá, àwọn ọmọ tẹtẹ́lẹ̀, ọmọ aládé, ọmọ lẹ́yìn, ọmọ ológo, àwa wá síwájú tẹ agbára yín, àwa forí rẹ̀ fún yín, àwa dúpẹ́ lọ́wọ́ yín.
Yípe adé ọjọ́ èmi ọjọ́ náà pé bàbá wa àti Ọlọ́run wa, a fi ògo fún orúkọ mímọ́ yín, a gbé orúkọ yín ga. Orin kan máa ń wà tí a máa ń kọ wípé Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ wa fún? Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo ohun tá a fẹ́ bẹ̀rẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, a gbélé ọwọ́ Ọlọ́run wa. Àríbítí àràbàtà, ìrí ìró àlá, ọlọ́wọ́ gbọgbọrọ wa, ọba tó jí láàárọ̀ tó sọ pé kó máa da fún ẹ̀yin ọmọ Yorùbá, ó ní kẹ́ máa lọ, òun wà lẹ́yìn yín. Òun la wá pè ní wákàtí ọ̀wọ̀ yìí. A wá sọ pé Ọlọ́run wa, a dúpẹ́ pé o ṣe wá ní ọmọ Yorùbá, ó dúpẹ́ pé o fi èdè Yorùbá sí wa ní ẹnu, gbogbo ayé ń gbà wá tọwọ́tọwọ́, tẹsẹ̀tẹsẹ̀. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín. Èyí tá a wá bẹ̀bẹ̀ fún ní wákàtí ọ̀wọ̀ yìí ni pé àwọn ajẹgúdújẹrá, àwọn amúnisìn tọ́lá ànídélẹ̀ lérí, tán ní gbogbo ọgbọ́n àti òye àti dúkìá tẹ fún wa ó máa jẹ́ ti àwọn, ẹjọ́ wọn la wá fi sùn o. Àwa fẹjọ́ wọn sùn yín ní bàbá mi yìí níjọ́ kìíní náà, ẹ̀yin lẹ mú Fẹ́rò, ọ̀gágun Íjíbítì, tẹ wó mọ́lẹ̀ nítorí àwọn ọmọ yín, ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ yín Ísírẹ́lì nísìnyí, Ọlọ́run wa, torí tí yín là ń ṣe. Ọmọ Yorùbá yín ò ní lọ, ọmọ Yorùbá wa ò ní ti ṣe ìgbà ní ògbẹ́gbà. Olúwa Ọlọ́run alààyè o, Olúwa Ọlọ́run awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run wa oríjà má sá, arógun má ṣọ̀lẹ. Dèdè Jésù níwájú òye bàbá mi ọ̀ bàbá mi olùkẹ́ àdàbàdàn àdàbà má pàrọ̀ oyè abákẹ́ kábíyèsí. Mo kí ara mi àtọ́ mi tẹ́lẹ̀ bá tún pè tí ò bá ń ṣe yìí. Ẹ̀yin tẹ́ mú omi jáde nínú àpáta, ẹ̀yin tẹ́ lá omi òkun dá, omi òkun ẹ̀ là á nítorí àwọn ọmọ yín, ọmọ Ísírẹ́lì. Àwọn yín látúndé yìí, àwọn Yorùbá, ẹ̀ lànà fún wa, ẹ̀ lànà kó dé kó là kéréjẹ gbé, ẹ̀ lànà fún àwọn ọmọ Yorùbá kó lẹ̀ kedere. Ẹ fi ojú sílẹ̀ lérí, ẹ̀yin làṣẹ wa, ẹ̀yin lóko wa, ẹ̀yin nìkan Ọlọ́run tá a mọ̀. Ọlọ́run Mósè, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ẹ á pè ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ tẹ́ wa lóhùn, ẹ yẹ pàṣẹ fúnlẹ̀ níjọ́sìn. Ó pé gbogbo àwọn ọ̀tá ẹsẹ̀ mi Musa ẹ̀mí ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀yin ará mi, gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, lórí àpáta ni, lórí ọ̀tà ni, lójú ọ̀nà ni, nínú igbó ni, lórí òfurufú ni, tó ní àwọn ọmọ Yorùbá ò ní lọ. Mo ní ní wákàtí ọ̀wọ̀ yìí o, Olúwa mi sọ idà kalẹ̀, idà tó fi pa Gòláyàtì níjọ́sí. Olúwa, mo ní kó sọ̀kalẹ̀ sọ́wọ́ àwọn ọmọ Yorùbá.
Àṣẹ Èdùmàrè.
Ní kọ̀ǹkan, ẹ gbá idà yín, ẹ ṣọwọ́ yín sókè báyìí. Olúwa ti mú idà náà dání pẹ̀lú àṣẹ yín. A bẹ̀rẹ̀ sí ní gé Fúlàní. Ẹ máa gé Fúlàní, à ń gé Fúlàní, a máa gé Fúlàní, à ń ṣẹ́ Fúlàní pa. Gbogbo Fúlàní tó ní àní lọ, wọn ò ní bá wa délẹ̀ lérí. Wọ́n máa sùn, wọn ò ní jí. Àtàwọn àtọmọ, àtàwọn àtẹbí wọn, àtàwọn àtaya wọn, gbogbo dúkìá owó Fúlàní ó máa wọ mi ni. Tsunami Ọlọ́run ò, mo ní kó dìde, kó lọ gbógun ti àwọn Fúlàní nínú igbó, ní nọ́ọ̀sì tó wà, igbó kíbi tó bá á sí. Olúwa bàbá mi gbà lọ́wọ́ wọn. Èyí tá a sọ ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo alámadé ilẹ̀ lérí.
Láṣẹ Èdùmàrè.
Gbogbo wa la máa ṣetán láti gba òmìnira wa, àtàwọn ọmọ wa.
Oòduà TV Radio covering from you from Washington DC
A máa rí bá ti ṣe. A máa lọ́rọ̀ nítorí pé omi kì í balẹ̀ kó má nípa.
For Yoruba Mega Rally, the 3-day mega rally just beginning today.
A máa gbalẹ̀ wa, a máa gba dúkìá wa. Orí ìwé wa tó fẹ́ bàjẹ́, tó fẹ́ da epo sí aṣọ àlá wa, a ti gbà padà lọ́wọ́ wọn. A dúpẹ́ fún Ọlọ́run, a yìn yín lógo.
Ẹ̀yin ni ìrọ̀ ọ̀la, ẹ̀yin lọ́wọ́ gbọgbọrọ tó ń gbọmọ ẹ̀ náà fún. A dúpẹ́ nítorí pé a rí yín bá. Ẹ̀yin Ọlọ́run wa, ẹ̀yin lògo wa, ẹ̀yin nìyí wa. A wí bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀ nìyí. Ẹ̀yin la ríjà má sà, ẹ̀yin la rógun má ṣọ̀lẹ, ẹ̀yin lẹ máa gbọ́ níjà níjà kíjà bo níjà. Olúwa, gbè wá níjà, gbè wá níjà. Jẹ́ kí àwọn ọ̀bàyéjẹ́, àwọn amúnisìn kọ́ mọ̀ pé ẹ̀yin ojú ẹ̀ ni àwa jẹ́.
Oh, yes.
Sí wọn wọ́n pé àwa lọmọ ẹ̀ kó wá bá wa bá wọn jà láti ìwà gúúsù títí dé ìwọ̀ gúúsù, ìwà àríyá títí dé ilẹ̀ tó òun ti yàn. Olúwa, bá wa pa wọ́n mọ́lẹ̀, ṣé ilẹ̀ kó lanu kó gbé wọn mì, kó wá fi wá ṣe ọ̀gá wọn, ká tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀, kí ògo rẹ kó lè bùyọ́nú ayé wa. Lẹ́yìn bá ṣe sọ yìí ló ṣe máa rí àrùn sí wọn mọ́.
Àrò àrọ̀ mọ́.
Olúwa bàbá, ọmọ yín aláàánú Yorùbá, ọ̀gbẹ́ni wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, àbúrò wa, Chief Sunday Ìgbòho
Ìgbòho Òòṣà.
Olúwa ọba, ìwọ ló fi odi yí Jerusalem ká, bá mi fi odi iná yí Sunday Ìgbòho ká.
Àṣẹ Èdùmàrè.
Oṣoolé, àjẹ́ ilé, ẹlẹ́bọlóògùn, onítìrà, onítẹ̀sùkú, má jẹ́ kí ọwọ́ wọn kó ká Sunday.
Láṣẹ Ẹ máa ṣàṣẹ. Ẹ máa fẹ́ àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni tó bá wà nawọ́ ibi, tó ń nawọ́ ibi sí Sunday, mo ní Olúwa ọba, jẹ́ kí ìgbọ́n kó gbé wọn mì.
Láṣẹ Èdùmàrè.
Tọmọtọmọ, bí ilé ṣe gbé Hámánì, ó gbé mi níjọsìn tó ní ká jẹ́ kí tó lọ́wọ́ Sunday Ìgbòho, jẹ́ kán wọlé tọmọtọmọ, tayátayá, ti dúkìá ti dúkìá.
Láṣẹ Èdùmàrè. Láṣẹ.
Bẹ́ẹ̀ ni kò rí, kò yí padà. Àwọn tó fẹ́ da bàbá náà, bàbá wa Stephen Adébánjí Akínyè, wọ́n rí pé wọ́n ti dàgbà, bẹ́ẹ̀ lọ́n fi ẹ̀dà wá, lọ́n fi ẹ̀tì wá wípé àní lọ sí tí àbá délẹ̀ lórí òun ní lẹ́yìn wa. Ọlọ́run lè jẹ́ wọn tó wọn kó dalẹ̀, jẹ́ kó fún yé, jẹ́ kí wọ́n ọ̀pá tẹ̀lé kù jẹun, kán rí àwọn ọmọ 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 wọn kò sórí ìtẹ̀ wọn báyìí, kọ́ máa gbàdúrà fún wa. Bẹ́ẹ̀ ni kò ṣe rí. A ní Gani Adams, ọ̀gágun wa kọ́gun, Olúwa bá wa kìláyà, má kí bẹ̀rù kó bá tó bá ń lọ lójú Olúwa, ẹ máa gbé àwọn orílẹ̀ ẹ jẹ́ àbíbọ̀ kí agbára politicians, òṣèlú ní ọba àjọ alájẹkújẹrẹ ní àwọn òye ní tọkọ nípa má jẹ tẹ́nìsì má kí tàbí ti Adams. Olúwa gbọ́ gbogbo àwọn èèyàn tó yẹ kó àyànfẹ́ yín, Ọlọ́run Jésù Kristi, òun la fi gba àdúrà kárọ̀ kó rọ̀ mọ́. Ẹ ṣe aleluya mẹ́ta. Hallelujah, hallelujah, hallelujah.
Anthem, anthem.
Ẹ ṣé ìyá mi Lawal. At this point, I'll call on my brother, Alhaji Almaroof, to lead us in Islamic prayer. Brother, wọ́n máa ṣàdúrà fún wa.
For Yorùbá Mega Rally.
Mọ̀bí tá a fẹ́ dé táwọn ò dẹ̀ mọ̀ pa lè dé bẹ́ẹ̀. Àwa fi gbogbo ọ̀rọ̀ ìní tí ó sì nínú àwọn tá a wà nígbà wọn ọjọ́ Àlàmísì tí òyìnbó pè ní ọjọ́ Tọ́ọ̀sì wà láì kò yé wa, àwọn náà fún lọ́jọ́. Ìwọ náà bá wọ́n fún èyí wá wọ́n láwọn ẹrú ẹ, àwọn ọmọ rẹ tí ó wà níbí tí ó ń gbàdúrà kí ilẹ̀ kóòtù òjíire. Ó di dandan fún wa nítorí pé agbára ọwọ́ agbára tó fi ń gbá wa ó jù. Àwa gbàdúrà, gbogbo alágbára tó ń fi agbára ní wá lára ní ìlú Nàìjíríà, Ọlọ́run bá wa tẹ̀ wọ́n yìí. Gbogbo alágbára tó ń fi agbára ní gbogbo ọmọ ara, Ọlọ́run bá wa tẹ̀ wọ́n rì. Gbogbo àwọn alágbára tó àwọn lọ́wọ́ ní wọ́n lẹ̀dá wọ́n ní kùmọ̀ tó fi ń ṣe wá lọ́ṣẹ́ ní ìlú kóòtù òjíire, kí kíní ìpadà sí orí wọn. Ìwọ náà bàbá wa ṣe ní ó tó gẹ̀, bá ṣe ní ó gẹ̀, kábíyèsí bá ṣe ní ó tó gẹ̀, Elédùmarè bá ṣe ní ó tó gẹ̀, ẹlẹ́sìn mùsùlùmí tó wà ní àgbáyé ẹ bá ṣe ló tó gẹ̀. Akí gbogbo ọba pátá tó ṣe ẹ̀sìn mùsùlùmí wípé kí wọ́n bá fi kíní sínú àdúrà wípé ìyìn tá a fẹ́ tí àwọn ọmọ kóòtù òjíire, àwọn ọmọ kóòtù òjíbí tí Wà lọ́wọ́ ìlú Washington, number one in the whole world, in front of the White House. Tẹ́ bá wo ẹ̀yìn mi, wọ́n ní dẹ̀ sí òsín bẹ́ẹ̀. That is White House direct. Ẹ bá mi zoom ẹ̀. White House nìyẹn. A ti pariwo àgbà authorization kàtà báyìí, wọ́n jẹ́ ìlú wa lé wa ni. Ẹ wò ó, títí la wà yìí, kò sí bọ́n, kò sẹ́ni bá kò sẹ́ni tó ń ju ice water. Olúwa wọlé gbígbé gbàdúrà ní gbogbo àtàwọn bíi wa láì àwọn nílẹ̀ Yorùbá tí a jẹ́ ọmọ Amẹ́ríkà níbí, ebi ò pa wá. Àwa ń jì, à ń gbàdúrà yìí nítorí àwọn èèyàn wa, àwọn ẹbí wa, àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn àǹtí wa, àwọn ọmọ wa. Wọn náà wá wọlá gbogbo tó bá nínú pálí ọ̀lẹ́ lọ wọn. Wọlá bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arahman rahim, maliki yomidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta ghayril maghdubi alayhim waladdallin. Àmín àmín. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamu alaykum.
Thank you very much, brother. Without delay, we are going to call on our father to pray for us in our traditional religious, I mean religion way. So bàbá wa Àròkọ́rẹ́, wọ́n máa wá fún wa ní èdè lédè ìṣẹ̀ǹbáyé, yes, èdè ìṣẹ̀ǹbáyé. Ẹ ṣé pọ̀ sábà wa.
Ẹ ṣe ẹ̀kọ́ kan ẹ ó ẹ ní dààmú láṣẹ Olódùmarè. Mẹ́ra rẹ̀ kẹ́ mi ní tèmi. Ẹ̀yin èèyàn wa, a fẹ́ ṣàdúrà lédè tí àwọn bàbá wa, àwọn bàbá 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 ńlá wa tẹ́ fi ń gba àdúrà. Bó ti jẹ́ pé òye mi, ṣùgbọ́n gbọ́ Yorùbá díẹ̀. Bí n bá ti ṣe, ẹ gbà mí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n máa kọ́kọ́ kàn wá fi odù bàbá ṣọ́ ń wá káwé odù bàbá ṣọ́. Yorùbá Nation wo dà fi wé mọ́ o. Odù bàbá Yorùbá Nation wo dà fi wé mọ́ kẹ́ odù bàbá. Náà tí ó ń wo Oòduà tẹ̀wọ̀n rọ̀ fi dà wákàtí yàrá yìí ń wá ṣe wọn dédé Olódùmarè ìbámu lọ́wọ́ kò má bá wa náwó sí wọn o. Nítorí tó bá ti kú láti balẹ̀, èyí tó padà ẹ̀ ọmọ èrò ìṣà. Wọ́n wá fọ̀nà ní pé ẹ àkọ́ṣe
Odùduwà TV from Washington DC. Ẹ bá lọ, ẹ share, ẹ máa tẹ love and like.
láti òní lọ. Wọn fẹ́ ṣe ń bẹ gbọ́ wa bàm lọ dá ọ̀dọ́ rọ̀ mọ́. Wọn bá ti fi do wá náà ní dòkà wá. Nígbà àwọn yóò dá ẹ̀ alẹ́ Odùduwà dó yìí sí alẹ́ Yorùbá lónìí. Nígbà wọn jagun nígbà ẹ̀ níjọ́ kínní. Àwọn Fúlàní ti wá bá wa jà rí. Kábàámọ̀ náà dá lọ. Mo wá mọ́ mi mú wú ẹ náà ní. Dédé àwọn tún yẹ wọ́n fà lé wáyé o. Oògùn yẹn ṣe lé ayé dé wọ́n fẹ́ ká tú wá ní fẹ́ dá gbóhùn àwa ní fẹ́ gbọ́ àwa yé. Àdúró níwájú inú dún náà ló jẹ́. Àwọn agbá àgbáyé dèdè. Àwọn yé dá irú àgbẹ̀ wọ́n ṣe ní ẹ àṣẹ dànù. Wọ́n ti ṣe náà ní. Àwọn ìrẹ̀ ayé ẹgbẹ́ ń gbé dègbè àrùn tó gbà o. Àwọn yóò yànnà wọn ọ̀nà yà dí mọ́ wọn. Wọ́n fà ṣe ọ̀nà yà dí mọ́ ẹ o. Mi ọ̀nà mi yà dí mọ́ ẹ o. Ẹ̀ ń rán yín o. Òkú àgbàdo ẹ bọ́lọ́ dìgbà o. Òkú àgbàdo ẹ bọ́lọ́ kò dìgbà o. Náà.
Sílẹ̀, ẹ má jẹ́ ká kàn wá síbí báyìí lásán o. Ẹ jẹ́ ká fi orúkọ wa sílẹ̀ kán lè mọ̀ pa wá, kán lè mọ̀ pé a participate. Ẹ jọ̀ọ́, ká forúkọ sílẹ̀ ìwé tó wà ń bẹ̀ yẹn. There's a booklet on that table behind me. Please make sure that you record your name there. Thank you very much. I'll call him for his leadership. Bàbá wa Prophet Ológunlolúwa wọ́n ṣí ẹ̀ yìí láti bá wa sọ̀rọ̀, láti wá fi ọ̀rọ̀ ṣí wa létí. Ẹ ṣé pọ̀ sà, bàbá wa Prophet Ológunlolúwa.
Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! When do we want it? When do we want it? How do we want it? Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! When do we want it?
Now!
How do we want it? When do we want it? Yorùbá Nation! Àwa ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá
Odùduwà TV radio station live from Washington DC.
Àwọn ọmọ adúláwọ̀
Wa Ológun Olúwa ilẹ̀ ń bọ́ báyìí.
tó jẹ́ wípé Àwọn náà ní àmì ògbóǹde Yorùbá Nation ní káàkiri àgbáyé. Àwọn ní wájú White House lẹ́yìn ní Washington DC láti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwa náà ní Yorùbá èyí tí a sì ń ja ìjà òmìnira fún orílẹ̀-èdè títí wa àti gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀la wa. Yorùbá Nation! No going back! No going back! Good afternoon, ladies and gentlemen present here. At the ground of the Black Lives Matter Plaza and those of watching us from other parts of the world, I welcome you all to this auspicious rally, this place, this ground. We are all standing on today and symphonic to our cause and our struggle. This is the same place the blacks Americans of this country were cursing, rallying, marched and spoke, and they carried for the equities and justice for the institution that wants to eliminate and silence them, the black race in multiple rural society. Today, I declare that our cause is similar and a formidable importance to the African continent and the rest of the world. The reason is that we, the Yoruba, are people of unique culture, progressive, accommodating, and civilized in those of the behaviors and the positive, but as everything today in the country called Nigeria and property in all the lands of the Yoruba people. The Yoruba people are great people, triumph warrior. We refuse to be trodden upon the forces of the evil and the darkness and the hard nation. I am privileged to give this keynote address, and it is a unique honor to be part of the movement and that the movement and the forces to encompass a great nation among the black nations of the world, Yoruba Nation. First, today I want to express my happy and the profound appreciation and the to those of you who have contributed to great mayor. Your valuable time, money, deals, towards the acceleration of this movement. The oppression, kidnapping, and egregious activities of Fulanis extraction in the Nigerian to oppress and infectious attempt in all the ramification to exist and terminate the existence of the Yoruba's land. The God-given ancestral land by the Fulanis hierarchical terrorists. And the sadness of it is all that this Fulanis terrorist group is being struggling and steadily packed And supported by the Nigerian federal government under the man called Muhammad Buhari. Our reliable source of the information show this thing that the Fulani terrorist group in Nigeria received their regular funding, military training, sophisticated weapons, accurate intelligence, and the logistics from the Nigerian federal government in conjunction with the Nigerian militant academy. All these actions are of none other motive than the extinction of the humiliated Yorubas and all the Nigerian ethnic group from their ancestral land. In the view of all these actions of atrocity going on in the different parts of that called Nigeria, we gather here today as the behalf of the over 60 million Yorubas both home and across the nations all over the globe, making our intention, decision, and our determination as Yoruba people living in the southwestern of the Nigeria, all over the globe, making our intention, decision, and our determination as Yoruba people living in the southwestern of Nigeria known to the world. We therefore call at our loudest voice under the leadership of Professor Banji Akintoye, Chief of the Sunday Adeyemo Igboho.
Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá láti ilé ẹ, òjò ìtura ló bẹ̀rẹ̀ sí ní rọ̀ fún wa, òjò ìbùkún. Ẹ rí wípé o Yorùbá Nation ó ti ṣeé ṣe báyìí. Ẹ àṣẹ ni ó ń fi lé wa lórí. Èmi tẹ̀ tí sọ wípé òjò gbúdọ̀ rọ̀ lénìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fi àmì hàn ẹ. Nítorí náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tòní. It's just an introduction and the program is going to commence fully tomorrow. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa.
We We therefore call at our loudest voice under our leadership of Professor Banji Akintoye, Chief Sunday Igboho Osha, and their associated and with Yoruba people for self-reliance and determined nations of our own Western Nigeria. A self-determined Yoruba nation. So will the Lord help us. In conclusion, we hereby also want to acknowledge We hereby also want to acknowledge the presence of the uplifting and the support of our comrades of other extraction in the one accord. Spirit and determination during this cause of great and the worthy struggle. They are not here by accident. Rather, they seize this opportunity also to with our
Ṣe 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 Odùduwà
as they are
from what Yorùbá Nation now. Ṣe ṣe ẹ bá wa jù lọ́fà ńlá ẹgbọ́n àṣẹ òjútura ló rọ̀.
Also in the same restrictions of the angry by the Fulani
Just a blessing.
They are a different of and also people and the forces the oppression and the ethnic cleansing stretching across the entire belt, southwest and the southeast and the south-south part of Nigeria. We are seeing this medium as this rally today, tomorrow, day after tomorrow, and subsequent day coming ahead to feel
Ṣe rí bí àwọn ọlọ́pàá, gbogbo àwọn ọlọ́pàá tó dúró tí wà nìyẹn
our loudest voice.
Wọ́n ṣe ń ṣọ́ yẹn. Ẹ rí bó ṣe yẹ kí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè kó máa ṣe nìyẹn. Ìlànà orílẹ̀-èdè ti tó kí àwọn ọlọ́pàá kó àwọn ọlọ́pàá àwọn ọlọ́pàá kò nígbà tá a gba orílẹ̀-èdè wa kò ní máa sí dáadáa bẹ́ẹ̀ yẹn mọ́.
And it comes to Yoruba and the
Orílẹ̀-èdè tá a fẹ́ gbà, orílẹ̀-èdè tí ààbò tó péye, tí ọlọ́pàá jẹ́ ọ̀rẹ́ ìlú.
Be Fulani.